Ilé-iṣẹ́ rẹ̀ ò ní jóná. Ọmọ òní kú máa lọ́wọ́. Ọkọ òní kú máa lórí. Bùmáì, ìwọ náà ní ọ̀sán láàrin wa lágbára lọ́wọ́ wa. Ọ̀níwá owó tì, ọ̀níwá owó kú. Ijó àjùmọ̀jò, onídìíjó wọn nìkan lójú àgbo. Èjìrẹ́ kí ó. Ẹni bá wọn wọlé wòran òwe. Ẹni bìtà ní wọlé. Ẹni búrẹ́búrẹ́. Ẹ bá wọn jíjọ ẹlẹ́yà láwùjọ. Ìgbẹ́jẹ́ ti náwó Elédùmarè ò ní jẹ́ fojú pamọ́. Ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀ lẹ́ mọ̀ ṣe. Kò ní kú ní kékeré o, kò ní kú ní kékeré. Ọlọ́jọ́ bí òní kò ní kú ní kékeré. Ó yẹ kò ní kú ní kékeré o, kò ní kú ní kékeré. Ọlọ́jọ́ bí òní kò ní kú ní kékeré. Ẹ ti ṣe 50. Èjìrẹ́ k'Ẹlẹ́dùmarè ó jẹ́ ẹ ṣe 60. Ọmọ Lánìbà kórí ó jẹ́ ẹ ṣe 70. Ẹ ṣe 80. Ó yẹ ẹ ṣe 90. Ó yẹ ẹ ṣe 100. Ẹ ní fàìsàn ló bá. Lágbára Elédùmarè ọba. Ẹ wá níbi lọ níwájú ọ̀sán ọmọ. Tó bá ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó. Ẹni ló fẹ́ sọnù bí ó ṣe lọ. Ọmọ oníkú mọ́ yín lọ́wọ́. Ayé òní bàbá tọ̀pọ̀ sẹ́nu ọ̀nà yín lágbára Ọlọ́run ọba. Ibi tẹ́ ti rówó Elédùmarè ò ní jó dí. Ẹ̀kí kọ́kù ọdún òye. Èjìrẹ́ o, ẹ̀kí kọ́kù ọdún òhà. Orí jẹ́ ogbó, orí jẹ́ ẹ̀dá, kọ́mọ wáyà kú ẹ̀kí kọ́kù ọdún. Orí jẹ́ ogbó, orí jẹ́ ẹ̀dá, kọ́mọ wáyà kú ẹ̀kí kọ́kù ọdún. Ó yá kàkà ìkódò. Fìlà ìkósùn orí rẹ̀ mọ́. Èjìrẹ́ kẹ̀kẹ́ kódò. Fìlà ìkósùn orí rẹ̀ mọ́. Kò ní já ṣe mọ́. Èmi ò dédé wá lónìí. Ìyàwó ọmọ Kẹ́hìndé ló gbé mi wá bí. Jẹ́jẹ́ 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 mo jòkó sí pálọ̀ ọkọ mi. Ó láṣàkẹ́ dákun wá bá ń kí ọkọ mi, ọkọ olóríire ni. Ọkọ tí ń tọ́jú ọmọ ni, ọkọ tí ń tọ́jú aya ni. Èjìká tí ò jáṣọ ó jábọ́. Ó lóun ti ròkun, ó ti rọ ọ̀sà. Kò sẹ́ni tó dàbí Àlàmú. Mo wá kí yín, mo ra ìjà àjà. Bùmáìtì ní kí Táyé Lolú. Ó lẹ́ni kọjú kú lágbára Ọlọ́run ọba. Ó lẹ́ ṣèyá ọkọ rẹ̀. Ọmọ òní kú mọ́ yín lọ́wọ́. Àgbófọwọ́ pawú. Àdàgbà fẹ́ rí kí jọ́bì. Bó bá tún di níwọ̀n ìyàmọ́dún kájọ fà ìkú dẹ́gbẹ̀ ra ni. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ọmọ ò ní bọ́ sọnù lọ́wọ́ ẹ̀yin. Ilé iṣẹ́ yìí ò ní dojúrú. Ẹ̀yin rẹ̀lẹ̀, ẹ̀yin rẹ̀lẹ̀, ẹ̀yin rẹ̀lẹ̀, ẹ̀sìn wọn dání. Àṣàkẹ́ Ọlá lorúkọ tẹ́mi jẹ́. Ẹ jẹ́ àwọn fẹlẹ́ ìṣe lọ. Iṣẹ́ mi orin, òwò mi ètè. Àfijọ́ orin tí ṣe tí mi gbọ́ mi gbọ́ mi. Pèdè má bẹ̀rẹ̀ ìjọ ọmọ aláṣẹ àgbà. Mo fẹ́ wọn lọ́fà àmọ́jọ nílé ọlá lọ́mọ ọmọ àbíṣe tó kọ. Ẹbí mi wà ní dọ́mà àtiwá. Àtiwá lọ́dún èyí, bẹ́ẹ̀ bá tún fẹ́ ṣe 51 ní tún bọ̀. Ẹ máa retí mi. Ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀, òun lẹ́ mọ̀ ṣe.
A round of applause for them. That was an amazing performance by Shake the Chanting Diva.